Nítorí ọ̀rọ̀ bàbá wa Sheikh Abdulrasaq bàbá ń ṣe wù.
Adama Allah rahmatullah alayhi.
Àyà kan ní Suratu An'am.
وهو القاهر فوق عباده ويرسل عليكم حفظة حتى إذا جاء أحدكم الموت توفته رسلنا وهم لا يفرطون. ثم ردوا إلى الله مولاهم الحق.
والذين آمنوا ولم
يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
Bàbá wa Sheikh Abdulrasaq, Ọlọ́run mọ́sá yọ́nú sí wọn. Níjọ́ tí wọ́n ń pín àwọn wàlí Ọlọ́run, àfáà kan pín wọn. Ó ní ń bẹ nínú wọn.
من المؤمنين
Má ti lọ bí minal mu'minin. Ó ní bẹ nínú àwọn wàlí Ọlọ́run tí àwọn èèyàn mọ̀. Ọlọ́run mọ̀, àwọn èèyàn mọ̀, òun mọ ara rẹ̀. Ìran kan ni wọ́n. Ń bẹ nínú àwọn wàlí Ọlọ́run. Ọlọ́run nìkan ló mọ̀ pẹ́lú mi ni òun gbọ́ ọmọ rẹ̀, òun gbọ́ tó máa dá òtí rẹ̀. Ó sì kọ̀ fáwọn pẹ̀lú Ọlọ́run. Ń sì ń bẹnu wọn tó yẹ pé Ọlọ́run mọ̀, òun náà fura sí pé ó dà pé Ọlọ́run wà pẹ̀lú mi, àmọ́ àwọn èèyàn mọ̀. Àmáyà yìí, ọjọ́ ìjẹyìn bàbá wa, bàbá ń sèwò nínú ìjẹni Ọlọ́run ó jìnnà. Tí wọ́n bá ti sọ ìtàn kan ní ìsìn tó sopọ̀ mọ́ wọn, ó ti mọ̀ pọ́jọ́ òun jìnnà. Bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, ọlọ́mọ́sàbà yọ́nú sí wọn.
آمين.
Bàbá Sheikh Adam nínú orí tọ́lọ̀ ń ṣe fún wọn tó ju tẹgbẹ́ wọn lọ, gbogbo tó kọjá lọ́wọ́ bàbá látẹ̀lé wọn tí ń jọmọ kí wọn kò sí tó fúyẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó fúyẹ́ bẹ́ẹ̀. Mo sì rò pé àwọn gan fura mọ́. Wọ́n gbé nínú orin kan tí wọ́n fi lé wa lẹ́nu yí pé iṣẹ́ Àbú.
في الأرض كالأسبال وبدون لا تبالوا.
استعدوا للنداء.
علموا أنكم في العلم أقطاب الجبال.
استعدوا للنداء.
Ní ọjọ́ sàádà tí a bá fẹ́ fi ìwé ẹ̀rí lé wa lọ́wọ́, ọlọ́gbẹ́ bàbá kọ̀ǹfàmù ara wọn pé àáfàá ni mí. Àwọn ọmọ yìí mo sì kọ́ wọn yanjú, kì í sàrún mọ́, kò síbi kí wọ́n délẹ̀ Lárúbáwá, wọ́n dángájíá. Tá a bá lọ mùtámàrú gbà mí láàrin àwọn Lárúbáwá, ó lè jẹ́ pàwọn nìkan lájẹ dúdú mẹ́.
الله.
Lákàtúntì náà máa bi ilé pé báwo la ṣe gbọ́ tí wọ́n ń wí.
Táwọn náà gbọ́ ti wa.
Láyé sara wọn tí a dáhùn ló ṣe gbogbo iṣẹ́ wọn.
Táwọn náà gbọ́ ti wa.
Ó lè dá àárín wọn káyà rí ọmọ ajá. Torí ní tí wọ́n ń wí ọgbọ́. Bí a bá sọ fún ọ ọgbọ́, wọn náà sì lè dé sí padà fún wọn.
Àwọn náà sì ń gbọ́ tiwa.
Nítorí ọba sì sọ kò sí pé wà á tẹ́rìjámọ̀ láàrin yín, àwọn náà gbọ́n tó wí.
Allah.
Iṣẹ́ bàbá ni. Tó bá dìjọ sàádà, wọ́n máa sọ yí pé.
علموا في الأرض كالأسبال وبدون لا تبالوا.
Oníṣẹ́ Àbú
استعدوا للنداء.
Oníṣẹ́ Àbú fílẹ́rì.
في الأرض كالأسبال.
Ẹ máa lọ sórí ilé Ọlọ́run.
كالأسبال.
Ẹ máa dà gẹ́gẹ́ bí ọmọ abo kìnìún.
ومدوا لا تبالوا.
Ẹ kọjá lórí rẹ̀ látùbálẹ̀, ẹ má fòyà, ẹ má jẹ́rù ọba yìí.
علموا أنكم في العلم أقطاب الجبال.
Ayé pé alimu ẹ lọ fi màmá wá.
أنكم في العلم
Ẹ wá jẹ́ kí wọ́n mọ̀ yí pé anakun
في العلم أقطاب الجبال.
Ebe kùtùbí ní inú mà.
الله.
Òkè òkè ní ọmọ.
Ìbálò.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run wá pín fún sí Ádámù.
رضي الله تعالى.
Àwọn kan bẹ láyé academic àbí kí ẹ ń pè wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́ẹ̀tì bá wọn, ìdọ̀tọ́rù bẹ́nu wọn, pàráfísà bẹ́nu wọn, kútùbù ni wọ́n bẹ. Bẹ́ẹ̀ bá kan àwọn tó jọ pé dáì ni wọ́n, kútùbù ni wọ́n bẹ. Kódà àwọn kọ́ọ̀tù kùdọ́ ti bẹnu ọmọ kéwù bàbá.
Allah.
Àwọn agbéléjòkó.
Bọ́ ọba tún wá ká àwọn tó já pé àwọn kàké tán wọ́n lọ déjúmọ́lé wọ́n fi ń sin lọ́hùn ni.
Allah.
Wọ́n ń bẹ dìbámú inú wọn ni sí Abdulrasaq yìí wà.
رضي الله تعالى عنه.
Mo gbọ́ pé 1963 tó tún àpọ́jọ sí Abdulrasaq ti jìnnà.
Ah.
Ní bàbá wa Owólabí lọ́fà tí wọ́n ń jẹ́ àfáà fún sí Abdulrasaq yìí wọ márkàtì lágbà àgbà wọn wá fi kéwu àwọn kan wá wọ márkàtì gbà náà wọ́n ti dàgbà. Àmọ́ ńgbà tí ránà ṣé Ádámù jáde, ìmọ̀lẹ̀ wọn jáde, wọ́n rí i pé a ti wà láyé pé Amẹ́ríkà ń gbọ́ lára lẹ́nu àfáà yìí, a gbọ́ lẹ́nu àfáà kankan ní kó tó dé. Àgbà wọn fi wọ mọ́ríkàsì.
Allah.
Inú àwọn tíṣe Ádámù wọ kíláàsì kọ́là bàbá wa Owólabí lọ́fà wa. Bàbá wa bàbá ń ṣe ìṣe Abdulrasaq, àwọn wọ mọ́ríkàsì 1964.
Ó ti pẹ́.
Àwọn fọ̀dọ́ wọlé. Wọ́n rà máa yọjú eré rẹ̀ nú ẹ̀ wọ́n.
Ọ̀nà yìí jẹ́ ọ̀pọ̀.
1964.
Wọ́n wá wà ní kíláàsì pẹ̀lú bàbá Owólabí, ṣé Ádámù wá wọlé. Tó bá sì ka tíra Ṣékì Ádámù.
رضي الله تعالى عنه.
Ó sì ti bọ́yá fẹ́sáfàtù wìláyà àwọn kanu tíra wọn ni ó sàmì yìí ni mo ti kà á ti pẹ́. Bàbá ń sọ ń bi tíra yẹn yìí pé nípa ojú ọ̀nà asùnmọ́lọ́hún, ojú ọ̀nà tọ̀ríkà ni a ṣe àwọn àsìkárù ni. Bàbá lọ́gàá làwọn bí àtàtà wọn fi jáde fà.
Allah.
Tòjú dára.
Ojú dá wa. Ojú dá wa.
Ebi táwọn fi jẹ́ àlífà ń bẹ àwọn gbà àlífà lórí ojú ọ̀nà yìí ní kàdíríyà. Àmọ́ gbà tí wàhálà akọ̀mọ́ kéwú wàhálà àwọn adé lọ bàbá tẹ̀ tún sọ mbẹ́ bàbá ń tọ́ àtà tó jẹ́ pé àwọn ọmọ rí tí ó ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀ Ọlọ́run máa fi hàn wọn
Ojú dá wa.
látara tẹ̀sùbá. Ó wà wàhálà akọ̀mọ́ kéwú dé ó máa fà sẹ́yìn díẹ̀ fún àwọn tí ń rìn eléyìí pọ̀. Ọ̀nà yìí táwọn èèyàn nínú àdéhùn jẹ́ ń bọ́ síbẹ̀ kí n fi fa àwọn ọmọ yìí kí n sọ wọ́n dé yàn. Ìtí mo fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn àkókò yẹn bàbá gan fúnra wọn ọkùnrin ni. Àwa mú wọn tí wọn bá dé kíláàsì, ọ̀rọ̀ akọni làwọn náà máa ń sọ kíláàsì. Kẹ̀yọ́ máa ti ń kọ́ yìí sẹ́ẹ̀rí bí mo ṣe lè rìn lọ́sàn yìí náà mo lè rìn lóru o.
Allah.
Láì ṣe ìrìnkúrìn. Àfáà ní mi lọ́sàn-án kí n wọ kíláàsì tó bá tún di pé ká bọ́ sí pápá níbi tẹ̀sùbá yìí lóru, akọni ni mí.
lóru
Bàbá dé kíláàsì jọ́nà bàbá ń sọ yìí pé tọ̀ ta lọ́ra nábì yìí nínú yín?
Alóra nàbì.
Àti mọ́nà wò làá máa gbára nábì títa bá rà nábì iṣẹ́ wò làá sà.
Ah. Nínú kíláàsì.
Sọ fún àwọn kí wọ́n ní wọ́n wá ń wẹnu wọn. Bàbá wo la bí ọ̀fà lọ́wọ́ ní afẹ́rẹ́ ànábì àṣàṣe. Tóní ní ká sàṣẹ ká tó rà nábì. Kẹ́ ẹ̀ ń bá lè sàlùwàlá nu ibẹ̀ wọn ní kọ́ sàlùwàlá kọ́ bọ́ kíláàsì àwọn fà nábì hàn.
Allah.
Sọmọ kọ́rọ̀ ń wọ̀rọ̀ kaya ni.
Ah.
Wọ́n wá parí, wọ́n jáde. Ní bàbá ṣé Abdulrasaq bàbá ń ṣe lọ́ba nípa àfa lọ pé
Ó yàtọ̀.
Ó tún yàtọ̀ o. Kò nídìí iṣẹ́ àlùwàlá ló nídìí. Á sì rí bàbá ló rí àmọ́ kò ní yá báwọn ọkọ̀ọ̀kọ̀ gbọ́wọ́ ni.
Allah.
Lọ́sọ̀ bàbá ń ṣe ìdọ́mọ kéwú.
Bàbá owó la bí.
Bàbá owó la bí tí ń fi jẹ́ mùrídìí wọn.
Sẹ́yẹ̀wò.
Ìjọ tó wá jẹ́ mùrídìí nì. Bàbá ń ṣe òṣẹ́ bàbá ń ṣe tí wọ́n máa ṣe dáìmọ̀n kẹ́mọ̀ musarafa ni. Ọ sì ṣe ọjà níbẹ̀ o. Àtàtọ̀ fi jáde pé bí a bá wà ní àlùngbà mi, wọ́n á dì wọ́n lọ Kaduna lọ́dọ̀ àfa wọn.
Tọ́gbẹ́ àbọ̀wọ́ labí ní òtún ṣe bí ara wọn tún ṣe rọ̀ díẹ̀. Wọ́n máa lè jẹ nígbà bàbá owó labí lọ kí ló ń kọjá agbára. Kọ́dà wọn bá mi lọ́dọ̀ ṣé miskin ẹ̀dẹ́
Allah ta'ala anhu.
Níta Tinubu lọ́jọ́ kan tí wọ́n wá pẹ̀lú al bàbá miskin wọn wò wọ́n báyìí. Ẹ wọ́n àwọn wa tún dìde wọn lọ, ó tó wákàtí kan nígbà wọn lọ sí miskin wọn pé ayé Abdulrasaq kọ́ ọmọ owó labínú. Wọ́n wá sọ̀rọ̀ kanjọ́ náà, ọ̀rọ̀ náà lágbára. Àmọ́ bó ṣe lágbára tó, oríire bàbá owó labí náà ní jẹ́. Tọ́rọ̀ ọ̀rọ̀ tí bàbá sọ́jọ́ náà tó lágbára ni pé àwọn ọmọ kéwù mi tí wọ́n fẹ́ ju àfa lọ ni.
Allahu Akbar.
Tí wọ́n kéwù bá jẹ́ àfa lóríire rẹ̀ kọ́ ni wọ́n fi wo àyè tí sí Abdulrasaq dé nínú iṣẹ́. Ìgbàjọ́ náà àti bí sùúrùfù ṣe rí, ó tó kó gbé bàbá yẹn kúrò lójú ọ̀nà Ọlọ́run tó rìn wípé a ojú mi làwọn èèyàn fi wò mí fa jẹ́ máa ṣe nǹkan mi, àmọ́ kò kúrò lójú ọ̀nà tó fi kú ni mo fi ní pé.
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
Ọlọ́run ní alladhina amanu.
ولم يلبسوا
Àwọn tí wọ́n gbà wá lọ́hùn ọba tí wọ́n gbà wá gbọ́.
ولم يلبسوا إيمانهم بظلم.
Ọlọ́run wò lu lámùyẹlì bísú
إيمانهم بظلم.
Ọ̀wá lè gbádùn lámùyẹlì bísú ìmánà òun bísú mi ọwà lọ Suratu Luqman.
وإذ قال لقمان.
Máa gbọ́ gbà tí Luqman ń bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ wà tí ìyá rẹ̀ tó sọ ọ́ lẹ̀ fún ọ, Luqman wá ń sọ pé.
لابنه وهو يعظه يا بني لا تشرك بالله.
Ó ní mo pẹ̀yìn ọmọ mi. Látúnṣe billah. Ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run o.
لا تشرك بالله.
Ibi tí Luqman ti kọ́kọ́ gbé nu.
إن الشرك
Nítorí gbogbo nǹkan yòókù ló lè mánéjì pẹ̀lú Ọlọ́run, tó o bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run kò ní forí jìn ọ́. Kódà àwọn ànábì Ọlọ́run, inú àwọn atọ́lọ́run fẹ́ràn, Ọlọ́run fẹ́ràn wọn gan, tí wọ́n bá fẹ́ ṣe bí èèyàn àti bá wọn wí àgbọ̀dọ̀ sọ pọ́kọ́ Ọlọ́run láyà ni ìjọ fẹ́ràn wọn dé. Àmọ́ tó bá di yí pé àní àmì náà ni ọba mi lọ, Ọlọ́run jẹ́ kó yí àwọn ànábì Ọlọ́run ọba nígbà tí ń kà wọ́n, wọ́n wá kà wọ́n títí, wọ́n kà wọ́n títí, òrí ń bẹ́ẹ̀.
ومن آبائهم
Ẹ̀hẹ́n.
وذرياتهم وإخوانهم واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم.
Èso. Ò ní bẹ́ẹ̀ láti bí ó ti bẹ̀rẹ̀ ní kó lè.
وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب.
Gbogbo àti ń kà yìí àti Ibrahima ni.
إسحاق ويعقوب.
Ìsìhákà Yakubu wọn ni.
كلا هدينا ونوحا هدينا من
Ọlọ́run gbogbo ọmọ fọ̀nàmọ́ inú wọn náà nú àwa.
هدينا من قبل ومن ذريته داود.
Yáyà Alukurani nìyà Ọlọ́run nínú mo ti fọ̀nà mọ́ àwọn síwájú wọn tó dé.
ومن ذريته
Ọlọ́run bẹ́ẹ̀ làrọ́ ọmọdé ọmọ ọmọ wo pátápátá nábì Ọlọ́run ọba ni wọ́n.
داود.
Ọlọ́run wọn Dáúdà wà.
وسليمان وأيوب ويوسف وموسى وهارون.
Sùlẹ́mánà wà. Àyùbá wà. Nínú wọn Yusufu wà. Musa wà. Nínú wọn Haruna wà.
وكذلك نجزي المحسنين.
Ọlọ́run ní mo ṣe bẹ́ẹ̀ ni gbogbo ìdílé tí wọ́n bá ṣe eré fẹ́mi Ọlọ́run ìníjẹ́ dáadọ́ tánú ra wọn kò ní tánú lé wọn.
وزكريا.
Ọlọ́run ní Zakariya ń bẹ nu wọn.
ويحيى.
Yàyà ń bẹ nu wọn.
وعيسى.
Ọlọ́run Isa ń bẹ nu wọn.
وإلياس.
Ìlíyàsù ń bẹ nu wọn.
كلهم من الصالحين.
Máa gbọ́ lọ́hùn, máa gbọ́ lọ́hùn. Ọlọ́run gbogbo àti mọ̀ kàkà dẹ̀ fún ọ yìí.
من الصالحين.
Nínú sọ́ọ̀nì Ọlọ́run nínú ẹni ẹni wọ́n èmi ni mo kọ̀nfàmù wọn.
وإسماعيل.
Ọlọ́run bẹ́ẹ̀ ni Ismaila.
واليسع.
Ọlọ́run ní ẹ̀sà wù bẹ́ẹ̀.
ويونس.
Ọlọ́run ní Yunusa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ولوطا.
Lúùtù bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
وكلا فضلنا على العالمين.
Ọlọ́run ní ọjọ́ ẹnìkan ọjọ́ tẹnìkan gbogbo wọn ni mo dá ìsì dá wọn lọ́lá nulẹ̀. Alálẹ̀ alamin mo ní wọn lọ́lá lérí ayé ni wọ́n dá wọn láyé.
ومن آبائهم وذرياتهم.
Ọlọ́run àtàwọn bàbá wọn àtàwọn ọmọ àrọ́mọdọ́mọ ọmọ wọn.
وإخوانهم.
Ọlọ́run ní ìtúnṣe bẹ́ẹ̀ fáwọn nìkan mọ́ wọlọ́run. Ọlọ́run ti ṣe nǹkan kọjá láyé.
Allah.
Ọlọ́run wáyé wá ní bẹ́ẹ̀ mo tún ṣe fáwọn ọmọ ìyá wọn náà.
واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم.
واجتبيناهم. Ìtẹ̀bẹ̀ náà Ọlọ́run gbogbo wọn ni mo sàlẹ́sà.
وهديناه.
Ìsàlẹ́sà ni mo sàlẹ́sà mo wá ní wọ́n súnmọ́ mi. Agbára ẹni kò súnmọ́ lọ́hùn.
Allah.
Ọlọ́run ni ó fà ọ́. Nke kúrìbù nìyẹn. Ebe máa bọ̀ wá Ọlọ́run mo súnmọ́ mi mo ṣe wọ́n lẹ́ni tó súnmọ́ mi Ọlọ́run ọba.
وهديناهم إلى صراط مستقيم.
Ọlọ́run àdẹ̀yìnáhùn Ọlọ́run ni mo fọ̀nà mà wọ́n ila siratil mustaqim. Mọ́jọ́ wọn máa ń tọ́kàn tó yẹ wọ́n ṣe láyé.
ذلك هدى الله يهدي به من يشاء من عباده.
Ọlọ́run ní kí n ṣe báyìí ọ̀nà mi ni Ọlọ́run ní ẹni bá wèmí lè ní fọ̀nà mà.
ولو أشركوا.
ولو
ولو أشركوا.
Ìmọ̀ bẹ́ẹ̀ lónìí náà àṣíráàkù. Mo kà wọ́n kalẹ̀ tí mo lẹ́nu rẹ̀ wọ́n yìí. Bí wọ́n ṣe tó yìí náà tó wà fún wọn ṣẹ́bọ́ ní.
لحبط عنهم ما كانوا يعملون.
Ọlọ́run gbogbo tí wọ́n ṣe wọ́n sì bàjẹ́. Àwọn anábì Ọlọ́run. Ọlọ́run tí a bá lè lọ ṣẹ́bọ́ ní.
لحبط عنهم ما كانوا يعملون.
Àmọ́ bá a ṣe ni o. Àmọ́ gbogbo bí ẹ bá ṣe ni má jẹ́ akángun ẹ̀ síbi ẹ̀bọ.
آمين.
Àmín, àmín, àmín.
Ìbàṣẹ́ jẹ́ ni.
إن الشرك لا تشرك بالله.
Àwọn anábì Ọlọ́run ní sọ ohun. Ọlọ́run ní sọ fún wọn bá ṣẹbọ ní ìbàṣẹ́ wọn jẹ́. Lọ́fà tí Lukmanu wá fi sọ pé yẹn máa mí.
يا بني.
Ya bunayya, ya bunayya.
لا تشرك بالله.
Ẹ ọ̀nì la tushrik billah. Ó ní ẹ gbọ́dọ̀ ṣẹbọ. Ẹ̀yin ọmọ mi ẹ má ṣẹbọ.
إن الشرك لظلم عظيم.
Àṣírí kan. Kéèyàn ṣẹbọ
لظلم عظيم.
Àbòsí tó tóbi ni àṣẹbọ ní bẹ́lẹ̀ ní àmọ̀nù.
ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
Àtẹ́lẹ̀ ní àmánù. Àwọn tí wọ́n láwọn gbà àwọn Ọlọ́run bá gbọ́. Ẹlòmíì olóhùn gbọ́ Ọlọ́run gbọ́ àmọ́ ti lú.
ولم يلبسوا إيمانهم بظلم.
Ẹ̀yin ìgbàgbọ́ ti bọ́lẹ̀ lára rẹ̀, ó ti lú. Ó ti lú ìgbà tó lóun gbọ́ Ọlọ́run ọba gbọ́ ni. Ó ti lú. Ayé ti jó lú. Ẹlòmíì tìjú ló mú. Nígbà ojú ń tì mí jọ́ títí máa ń bọ̀ yìí ní mọ́tò. Ojú ń tì mí jọ́ títí máa bọ̀ yìí tí ìkọ́lé. Ojú ń tì mí jọ́ títí máa bọ̀ yìí wọ́n dá mi mọ̀ láwùjọ. Yóò bá lọ wọ ẹgbẹ́ àwọn.
ولم يلبسوا إيمانهم بظلم.
Omi ò ní tọ́kàn kí n tó wọn máa lọ bọ̀ fún mi ní kíní yóò fi ya. Omi ò ní tọ́kàn ẹgbẹ́ lọ sẹ́fá ní ó fi ya. Ọlọ́run ní o ti lu. Ọlọ́run ní alladhina amanu.
ولم يلبسوا إيمانهم بظلم.
Ọlọ́run náà tọ́ ẹ pé alladhina amanu wọ́n gbọ́ lọ́hùn gbọ́ bí bàbá ń ṣe wù yí, wọ́n gbọ́ lọ́hùn gbọ́ bí bàbá ṣe wò lábí, wọ́n gbọ́ lọ́hùn gbọ́ bí àfa àwọn bí bàbá ṣe kí Ádámù. Ìgbọ́ lọ́hùn ọba gbọ́ tí wọ́n gbọ́ lọ́hùn ọba gbọ́ ìlànà.
ولم يلبسوا إيمانهم بظلم.
Ó ní wọn ò lú o.
Allah.
Bisulumi ipe kí wọ́n sulumi òkun kí wọ́n fi òkun lú ìmánì wọn ìgbàgbọ́ wọn kí wọ́n lóòkùn òun àṣíríkù.
إن الشرك لظلم عظيم.
Wọ́n ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, wọ́n ṣẹbọ.
أولئك
Ọlọ́run láwọn tí wọ́n ṣe báyìí.
لهم الأمن وهم مهتدون.
Ọláìka làwọn gbogbo nǹkan wọ́n sì ní. Gbogbo táwa ń wá ká tó ń kálukú ń torí ẹ̀ dídàkudà wọn àwọn òkú ọ̀lọ́dọ̀ Ọlọ́run wọ́n sì ní. Wọ́n Ọlọ́run kọ̀ǹfàmù wọn.
لهم الأمن.
Bàbá wa Owólabí ṣé Owólabí Ọlọ́run yá fi bàbá náà.
Àmín.
Àbá yẹn ṣe kàrámà tó pọ̀ láyé. Ọ̀kanu kàrámà ní sọ fún òyìn.
Allah.
Wọ́n re ọmọ kan láti kékeré.
Àwọn ni wọ́n rèé, ó sì dọ̀gá. Ọlọ́run kẹ́ ẹ. Tó o sì mọ̀ pé ọ̀rọ̀ méjì ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí èèyàn gbọ́dọ̀ wà very very careful.
Àyẹ̀tẹ̀gá.
Pàápàá jùlọ ẹni tó bá dáa fún. Má jọ ṣe mọ́ ọ̀la o.
Má jò ṣe mọ́ ọlá.
Ọlọ́run ní ìsánú la
لا يتقى أن رآه استغنى. إن الإنسان ليطغى
Ọlọ́run yóò gbẹ́rù bá ní.
أن رآه استغنى.
Tó bá ti ríra rẹ̀ lábọ̀rọ̀, Ọlọ́run ọ̀sọ̀rọ̀ ọ̀rọ̀ náà, ó lè jọ́rọ̀ owó, ó lè jọ́rọ̀ ọgbọ̀n, ó lè jẹ́ ọ̀rọ̀ ipò, ó lè jẹ́ ọ̀rọ̀ agbára. Ọlọ́run yóò rí tó bá ti rí ẹ̀ lábọ̀rọ̀, yóò wá gbé ẹrù mọ́rí àkọ́kọ́ nù. Ó ní ẹlẹ́ẹ̀kejì, ìnàlẹ́sàn lérò bí
لكنود.
Ọlọ́run ni mo jẹ́rìí sí yìí.
Innal insana li rabbihi lakanudu.
Kànúdù aláìmọ̀rin ni wọ́n máa ń yà sí mi Ọlọ́run.
وإنه على ذلك لشهيد.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ tẹ́lẹ̀ tí ó kúrọ̀.
Tó tún wá lóhun jẹ́rìí.
Ọlọ́run ni mo tún jẹ́rìí lẹ́ni tí mo wí yìí, wọ́n mi yàn níyà. Ọmọ yìí wá, arákùnrin wa ṣe bẹ́ẹ̀ fún bàbá Owólabí. Á ọwọ́ àdùn bàbá. Ká a adùn wàhálà tí mo ṣe léyìí rẹ̀ yìí.
Insana la
Lọ́wọ́ ayà kànúdù. Tó bàbá wa sọ̀rọ̀.
Yatgha.
Àsìkò tó ya kànúdù wọn ní bá ń gba promotion sí kọjọ́ ọmọ lọ́rọ̀.
Nǹkan tó ń dá sí.
Ẹ ẹ bá gba promotion.
La ilaha illallah.
Kọjọ́ ọmọ lọ́rọ̀, kò dé wá sí fàmọ́, kò dọ́dọ̀ bàbá mọ́, bàbá ti wò ó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ wọra wọn. Wọ́n yá tọ́jọ́ lọ ọwọ́ lọ́n bàbá.
Allah.
Wọ́n dúró dè wájú.
Wọ́n bá ṣe fraud níbi iṣẹ́. Fraud yìí sì la ẹ̀mí lọ. Wọ́n wá kà á mọ́ wọn.
Lásìkò tí ọ̀sán.
Wọ́n wá ní wọ́n pa. Sọ̀gbọ́n Ọlọ́run bá sì ti bàyàn, ìyẹn wà ronú sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí sọ̀rọ̀ ọjọ́ sí ìlọ́fẹ́ wá dọ̀nà sí mi lọ́rùn.
Ó ti wà ní odò.
Wọ́n bá ń sáká. Ìyá rẹ̀ bá wá bá bàbá máa ń sunkún, bàbá ní tó. Kí mo wá fẹ́ ṣe? Ó sẹ̀mí ó dùn mí. Tó àwọn gbẹ tí wá Ọlọ́run yà á fi ẹ.
Allah.
Báwọn là ń bẹ. Àti yòókù.
La ilaha illallah.
Wọ́n bá yanjú ọ̀rọ̀ náà tì kọ̀ wá lójútùú. Njọ́ wá dájọ́ kú fún wọn tí wọ́n lọ́rọ̀ pa ń pé wọ́n pa ń jọba yìí. Ọ̀rọ̀ náà bàbá àwọn ẹni Ọlọ́run ẹ̀mí wọ́n sì fúyẹ́.
La ilaha illallah.
Bàbá ìdààmú wa bá àbò làbí náà fún Ọlọ́run. Áá ó sẹ̀mí ó dùn mí. Àmọ́ ikú tí wá jẹ́ ikú tí wá jẹ́ ọ̀rẹ́ wọn wá láàfáà.
Allah.
Ìwọ ló foríjì màkàmà ló foríjì. Ìwọ ni wọ́n yá fíẹ̀ màkàmà rẹ̀ ọ̀ yá fíẹ̀ yóò kú bó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ wa dájú bàbá lọ́wọ́.
Àmọ̀ pé yóò tó.
Sọ̀rọ̀ pé kàrámà àkọ́kọ́ nù wọn kò kàrámà kejì. Tó bàbá níjọ wọn ni wọ́n pa wọn. Wọ́n níjọ Sátidé náà ni bàbá lọ́dà. Ẹ mú mi lọ láàárọ̀.
Káwọn bójú
Wọ́n á kó wọn kó wọ́n á kó wọn lọ bí wọ́n ti pa wọn wá wà ní mọ́tò. Bí àgbàlagbà nígbà tí wọ́n ti rí wọn. Àwọn wọ́dà bá ti mọ́tò bá dúró. Bàbá ńlá wájà mo fẹ́ rí.
Allah.
Ọwọ́ àwọn àmì tó ti rọjò tó bàbá ní ọ̀sẹ̀ mi o. Ó sì dùn mí, mo ní kọ́ lọ́wọ́ mú ọ, àmọ́ mi ọkọ́.
Allah.
Bó ti wá ẹ̀yìn ní ọkọ́.
La ilaha.
Àmọ́ bó ti wá bá débi kú yìí tó Ọlọ́run ó tu ọ lẹ̀. Bàbá bá sunkún. Òun náà bá sunkún. Wọ́n fa bàbá kò ní mọ́tò, bàbá bá lọ lé tẹkùntẹkùn tí bàlójẹ́ tí bàlójẹ́ wọ́n wà pọ̀ ọmọ yìí ni.
La ilaha illallah.
Wọ́n á débi wọ́n ti pa wọn.
Bàbá dáadáa.
Máa wọ kàrámẹ́ ẹlẹ́ẹ̀kejì tọ́lọ̀ sí fún bàbá owó la bí o.
Wọ́n débi wọ́n ti pa wọ́n.
Ẹ lọ́kàn bá nu wọn bá ní àwọn akúnà ni nà á. Kí lọ ẹ tọ wọn tún fẹ́ lọ wọn tẹ lè kú pẹ̀lú ẹsẹ̀ lẹ́sẹ̀ kẹ́jẹ́ ẹlẹ́jẹ̀ wọn wà lọ́rùn ẹ wá ẹ wá o. Àárò pẹ̀lú kọ̀mọ́ kankan pẹ̀ wá kú
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم
Ẹni kọ̀mọ gángan pé wa kan rópò ẹni pé kí ni wàá lẹ́sẹ̀ pọ̀ kóun ló kú pẹ̀lú àwọn ẹ̀nà adájọ́ kú fún àwọn ẹ̀ yọ sọ́tọ̀.
Allah.
Ẹ ń gbà nu wọn yọ sí i ìbá kú gbé.
La ilaha illallah.
Ẹlẹ́ẹ̀kejì nu.
Ìbá kú gbé.
Bàbá wo la bí mi.
La ilaha illallah.
Níjọ́ kan wọ́n fẹ́ sin kankan Kaduna, ó kóde máa tóbi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá pe àwọn mọ̀nyẹn mọ̀nyẹn àwọn àfa. Àwọn mẹ́ta ń Kaduna bẹ́ẹ̀ ní bàbá owó la bí. Bàbá síta, bàbá aníkàkúrì, àsàlásàtọ̀ àsáfínà
Ọ̀tán.
La ilaha illallah.
kò sí onítọ̀hún ní Kaduna nù.
Àrùn mẹ́ta nù.
Sábì àti wítìrí.
Wọ́n wá gbé àwọn àga ńláńláńlá kalẹ̀, wọ́n ti wá lẹ̀ ọkọ̀ mọ́.
Orúkọ ọmọ bẹ́ẹ̀.
Àfa àgbà tí wọ́n pè yìí, ó kọ̀ rẹ̀ wọ́n lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Àga tí wọ́n tó lẹ̀ wọn ò fọkọ̀ bàbá síbẹ̀, bàbá owó la bí síbẹ̀. Bàbá ń bọ̀. Bàbá owó la bí bọ̀ bẹ́ẹ̀ síbọ̀ náà nìyí. Bàbá ni ayé lágbájá nù. Bàbá wọn ò tẹ̀ dáhùn. Bàbá bá jòkó. Nígbà bàbá jòkó náà bàbá tún wá wẹ̀yìn báyìí. Òun ló ti dé mi. Òun ló ti dé mi.
Ẹ̀ olóògùn ẹ máa wò ó.
Wàláyà fáwọn ọ̀nà tí ò lè jọ́ kẹta.
Alẹ́.
Ẹ fẹ́ dákun àfa àwọn àgbàlagbà fa.
Ẹ bò láti ilé dákun.
Kọ̀lá lè lè ń bọ̀ jíjọ́ kẹta wà lọ bàbá àti ní onídìí òdòdó náà.
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
Àfa kékeré kọ́ ni wọ́n. Wọ́n jẹ́ ń gbọ́ ipa àtọ́gbọ́ sí Ádámù kọjá pé wọ́n ṣe yàn kéékèèké. Lẹ́yìn òfin máa tí Ádámù náà pé kìí sàfà kékeré. Gbogbo àwọn táwọn iná àwọn ọmọ tí bàbá ni wọ́n. Àbó òlà bí èsè yàn kékeré rárá bí ṣe òkọ́ mọ́ ni.
La ilaha illallah.
Bí wọ́n ṣe rí nu. Gbogbo ní tí bàbá owó la bí wá ní lọ́mọ kéwú kọ́ á sẹ́ni tó tó ṣe Abdulrasaki.
Radiyallahu ta'ala anhu. Ṣéwù.
Kò sẹ́ni tó tó bàbá ń ṣe òyí o.
Ee. Ọ̀fẹ́.
Bọ́lá ń bá ṣe dáadáa kan sílùú Ìbàfò yìí, Ọlọ́run ò lóun ó ṣe sí o.
Allah.
Kọ̀ọ̀gbọ́n ó ṣe dáadáa kan fún ìlú yìí o.
La ilaha illallah.
Ṣé Abdulrasaki ń bàbá ń ṣe wù yẹn ní?
La ilaha illallah. Ṣéwù.
Ọ̀hún ní o.
Òun ní.
Ọlá tiẹ̀ ní o.
Ọlá rẹ̀ ní.
Ọlá bàbá òun ní o.
La ilaha illallah.
Bí wọ́n bá ń bẹ láyé èyí mọ bí wọ́n ṣe rí. Àmọ́ àlọ́làmọ́ wàràsá tìlàmbíyà, àwọn ànábì Ọlọ́run, àwọn àfáàná máa jogún àwọn ànábì Ọlọ́run. Ìtò ti lè mú àwọn tó wà ní sáàmà ní ànábì. Bí wọ́n ṣe béèrè ìyàtọ̀ Ọlọ́run fún wọn yá.
Kò fún wọn.
Wọ́n béèrè ìyà lọ́wọ́ ànábì, Ọlọ́run sì ní yà wá.
إن كان هذا هو الحق من عندك.
Ọlọ́run tó wà pé òótọ́ lọ bá ń sọ, ẹnu rẹ tiẹ̀ ti dùn jù tó wà pé òótọ́ lọ máa sọ fún Ọlọ́run ṣe. Ànábì wọ́n sàlẹ̀ yìí wo.
فأمطر علينا حجارة من السماء.
Nẹ́ẹ̀sì náà ni ipe wọn náà máa rọ òkò ìyà iná lé àwọn lérí láti iná kan jẹ́ ànámà kan àwọn náà má jẹ́ àwọn òkú ìsìnká ní kó náà wọn máa rọ láti sánmà lé àwọn lérí.
أو ائتنا بعذاب أليم.
Èyí tó ń sọ pé àdìgẹ́ àmàkà wò díà ó ti pẹ́ jù, ìsìn kó ní kó mú yà wá.
وما كان الله ليعذبهم وأنت فيهم.
Ọlọ́run kò pẹ́ mi tó bá òun kí n tó mú yà wá. Àwọn àga ti kọjá tí mo ti mú ìyà wọlé wọn lérí, àyìnbá ìyá mo ti jẹ wọn pẹ̀lú àwọn ànábì wọn. Nígbà wọn sẹ̀mí, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní ka àwọn ìyà tó ti fi jẹ wọn rí. Ọlọ́run nínú ìyà tí mo ti fi jẹ àwọn ìjọ ànábì kan wọn ò tiẹ̀ bèrè kí n tó mú wá nínú wọn. Kàsáfù.
ما كسبنا به الأرض.
Ibẹ̀ nu wọn tí mo ní ilẹ̀.
وكلا أخذنا بذنبه فمنهم
Ọlọ́run ní gbogbo ọ̀pọ̀ kánú wọn mo mú wọn pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀mí Ọlọ́run pẹ̀lú àwọn ànábì wọn. Mo mú wọn lásìkò tí wọ́n ṣẹ̀mí pẹ̀lú ànábì kan náà lọ́lọ́run sáàrán sí wọn. Ọlọ́run ò sì tijú ànábì wọn, ó fìyà jẹ wọn, oníbẹ̀nu wọn.
فمنهم من أرسلنا عليه حاصبا.
Ọlọ́run ní atẹ́gùn mọ́ra tí wọ́n ti mo fi pa wọ́n rẹ́.
ومنهم من أخذته الصيحة.
Ọlọ́run náà bẹnu wọn, igbe ni mo fi pa wọ́n rẹ́.
ومنهم من خسفنا به الأرض.
Ọlọ́run náà bẹnu wọn, ilẹ̀ ni mo ká máa lẹ́sẹ̀ tí mo fi pa wọ́n rẹ́.
ومنهم من أغرقنا.
Ọlọ́run náà ti lúhù nìyẹn, mo tẹ̀ wọ́n rì ni mo pẹ́ rí sí wọn ni.
وما كان ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
Àwọn yẹ̀sìlímùn. Ọlọ́run ní mi ò ṣàbòsí fún wa, àwọn wọn ṣàbòsí fúnra wọn. Ọlọ́run ni mo ti dára. Àwọn eléyìí ṣẹ̀ṣẹ̀ wá ń bí èmi Ọlọ́run, wọ́n ń ṣàlẹ́ǹjì mi pé kí n mú yà wá.
إن كان هذا هو الحق من عندك فأمطر علينا حجارة من السماء أو ائتنا بعذاب أليم.
Ọlọ́run wọn wá ṣàlẹ́ǹjì mi wípé kí n mú yà wá. Awi bí asábìnrin àlì ẹgbẹ́ má sọ bẹ́ẹ̀ fún amájà rẹ̀ ìyàtọ̀ ń sọ òun kan kó tètè mú wá nìṣó ti pẹ́ ju Ọlọ́run ní à.
وما كان الله ليعذبهم وأنت فيهم.
Iná láhùn ya síbà. Àtàfì Ọlọ́run báwo ló ṣe rọrùn kí n mú yàwá tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní ti wá mú yàwá tí wọ́n ń bẹ láàrin wọn wà nábì ń bẹ láàrin wọn kí n wá mú yàwá ọ̀rọ̀rùn fún mi. Má ká náà ńlá
وما كان الله معذبهم وهم يستغفرون.
Ọlọ́run ní báwo ní ṣe mú yàwá.
وهم يستكبرون.
Àtàfì ìmọ̀ fẹ́ nù. Ọlọ́run awọlọ àtọ́rí ẹnìkan yóò sì ṣàánú gbogbo ọ̀nà rẹ̀.
Allah.
Awọlọ ẹnìkan yóò ṣàánú gbogbo ìlú ẹ̀. Nínú dáadáa tí bàbá kábíyèsí tọ́sẹ̀ nu bàbá yìí. Níjọ́ wọn ń fọ̀rọ̀ mọ́mù yìí, bàbá yìí ló jẹ́ kí mọ́mù ó ṣe jẹ.
Allah.
Ó gbé oore síbi tọ́tọ́ sí. Tálẹ́ tún fi jẹ́.
Allah!
Ah, Allahu Akbar.
Tẹ́ ẹ̀ bá lọ́mọ bàbá ṣe nǹkan máa jẹ sífù mọ́mù
Ìlú bàbò.
Ìlú bàbá.
tálẹ́ fi jẹ́ ẹni ó ṣiṣẹ́ lẹ́dẹ̀ yín nu.
Allah.
Tó a gbé gbogbo ń tẹ̀sí ọlọ́wọ̀ wá wo bẹ̀ mọ́ wípé ee bàbá ṣe wù bẹ́ẹ̀ nu wọn.
وأنت فيهم.
Wà á ń tàfi bàbá ṣe wù ti ṣẹlẹ̀ fún wọn.
وكان الله ليعذبهم وأنت فيهم.
Àwọn ẹbí ẹ̀ ni wà á ń tàfi àwọn ẹbí ẹ̀ ni ọmọ tó wá ṣàánú yín ẹ tún rí gbédélé tó sunlé.
وأنت فيهم.
Allah.
Ó tún sunlé sàárè rẹ̀ ń bẹ lọ́dọ̀ yín ẹ máa gbádùn lọ táìkì àmì ìdè ni nítorí tẹ ẹ̀bùn mọ́lẹ̀ ń góòdì ni
وما كان الله
La ilaha illallah.
góòdì lẹ́bùn mọ́lẹ̀ ni ní òde òní ayé fún àmọ́ méjì ọ̀jẹ̀ kò fi mí lára lélẹ̀. Bàbá wo la bí wọn ò fi lára lélẹ̀ pé à owó la bí mi lọ dá lóhùn.
Allah.
Bàbá sẹ́wọ̀n náà ò fi mí lára lélẹ̀. Ẹjọ́ tí nǹkan náà ro báwa wá nílé wálé ńjọ́ náà ní Yakoyo wọ́n wá ká sójú kan báyìí. Mo ní bàbá a ó ní mo gbọ́dọ̀ wá ní
Hey.
Allah.
afọ́jú làwọn èèyàn ní tèmi ń rí wọn ò rí.
Allah.
Tó àbẹ gbà ńláyè mo lè sun bí dàárọ̀ la. Mo ní ẹ mọ́ sùn ẹ mọ́ á lọ nínà ni ó ní jẹ́ ṣe jí àtàwọn jẹ̀mọ́ mi náà òun nìkan lọ́wọ́ o sọ̀rọ̀ pé ọmọ jẹ̀mọ́ ti ń sọ̀rọ̀ òun.
وما كان الله معذبهم وهم يستكبرون.
Wọ́n yẹ tẹ̀síwọ́n ọ̀rọ̀ mẹ́ta bàbá ṣe sọ́njọ́ náà tí èso ọ̀rọ̀ tí ẹ lè máa sọ́ńta
Bẹ́ẹ̀ ta kọkà.
kò tí ì sọ tó sì sọ́njọ́ náà tí mo sì ń wò ó pé tó Ọlọ́run ti pé tiwọ́ bàbá yìí ní dáadáa nìyẹn.
Bẹ́ẹ̀.
Ọlọ́run pín nǹkan fún pé àmọ́ ẹ̀ wọ́n mà ṣe o inú iṣẹ́ lọ wà tó fẹ́ fi lọ.
La ilaha.
Àmọ́ tó bá mú ọtọ́ yìí tó fi gbà wẹ̀ yìí bọ́ bá lọ tán wọ́n sínú lẹ́yìn rẹ̀ ẹnu náà ló ń sí i.
Allah. Allah.
Ká tó wá pé tí bàbá ṣe Ádámù ẹbí aláwọ̀ tá Ọlọ́run ẹ gbàgbé olóore bàbá wa Àlífà Sheikh Isihak tí ń jọ́ ọmọ bàbá wa ó dàbí àwọn náà nì.
Ta'ala anhu.
Àlífà bàbá wa Sheikh Abdulrasaki ìmáàmù ọ̀hún náà nì. Ọlọ́ni wa máa di jìdárùn.
وكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه.
Ìlàmẹ́ni yẹtí mẹ́ni Madina kánà kánà abúhùmá àdàrọ̀ bùkà káàtúndà kan wà má àná zálíkà tàwílù máa lámù tẹ́tẹ́ ìyá. Ọlọ́run ní mi gbàgbé ọmọ olóore, mi gbàgbé ọmọ olóore.
وأما الجدار
Èyí tí wọ́n ṣe fádìrù níbẹ̀ yẹn kò tó kún Ọlọ́run ní kò ṣe dáadáa ń bẹ̀ mọ́. Ìlú tó ń Musa dé, òru wọn débẹ̀, ẹja sùn, wọ́n ní òṣòro. Ebi pa wọ́n débẹ̀ ni a nídìí oúnjẹ, wọ́n ní òṣò oúnjẹ. Ògbẹ́gbẹ́ wọn débẹ̀ ni a nídìí omi, wọ́n ní òṣò omi. Àwọn èèyàn gbàlejò wọ́n wá lé wọn tẹ̀sítẹ̀sí. Wọ́n á fẹ́ jáde nínú ìlú ní Ìdírù wá rí ògiri náà tó fẹ́ yẹ lulẹ̀, ó fẹ́ wó.
Ìdúró wa ní Musa ma ilé yìí kí ni o tó mọ́. Musa ní wo ilé wo lọ fẹ́ ma so ti bo wọ́ọ̀yà ni. Ìdúró ní ìmọ̀. Ìdúró wa mọ́lé ọ̀tẹ̀ yẹ̀pẹ̀ ọmọlé tán. Wọ́n á fẹ́ máa lọ inú nǹkan mẹ́ta tí ó yé Musa máa ń ṣàlàyé fún wa ní sọ̀rọ̀ ògiri yìí ilé yìí.
أما الجدار فكان لغلامين يتيمين في المدينة.
Ó ní kí èsè ló gbọ́dọ̀ wó, kò gbọ́dọ̀ wó.
لغلامين يتيمين في المدينة.
Ó ní ilé ilé ọmọ ẹni èèwọ̀. Gulamen àwọn ọmọ méjì.
يتيمين في المدينة.
Ọmọ òrukàn ni wọ́n, ọmọ òrukàn ni wọ́n fi ní Màdínà, wọ́n ti bẹ́ẹ̀ nù lù yìí.
وكان تحته كنز لهما.
Ológun bàbá wọn àrímọ́ bẹ́ẹ̀ ni ń bẹ́ẹ̀ nù lẹ́tà àrímọ́.
وكان أبوهما صالحا.
Àwọn gulameni náà ni.
غلامين يتيمين في المدينة.
Gulameni yatimaini fi Madina. Kánà abúhùmá sọ̀líyà. Bàbá wọn dàbí ẹni rẹ ni. Kánà abúhùmá sọ̀líyà. Bàbá ṣe òsè Abdulrasaki ẹni rẹ ni. Ọlọ́run ní mèé wà àwọn ọmọ ẹni rẹ mọ́.
وأراد ربك.
Mèé wò wọ́n ran, mèé wò wọ́n ran rárá bí ṣe rí. Àwọn ẹni rẹ tí wọ́n bá ṣe kalẹ̀ mí máa mójútẹ́lẹ̀ wọn yín mójútẹ́yìn wọn ni. Ayé ti ṣe Abdulrasaki lò. Inú hàlù tí bàbá náà wà tá à ń pè ní jásùbù lọ́dọ̀ àwọn onísúfí. Àwọn tí ọba mọ̀túnmọ̀ rẹ̀ wèrè wọ́n pè kọ̀yẹ́kọ́rẹ́ nìkan tẹ̀lọ́mọ rẹ̀ ọ̀rọ̀ ní káànà
أبوهما صالحا.
Ọlọ́run lẹ́nu ní bàbá wọn lọ́dọ̀ mi.
أراد ربك أن يبلغا أشدهما.
Ọlọ́run ní èrò mi ni kí wọ́n kàn dàgbà.
ويستخرجا كنزهما رحمة من ربك.
Kí wọ́n mú dúkìá bàbá wọn tó bò mọ́lẹ̀ kí mu jáde fún wọn, ẹ má dààmú. Ẹ gbádùn tẹ́bi lónìí. Wọ́n bo nǹkan mọ́lẹ̀ fún yín.
Àmín.
Àbá ìbò mọ́lẹ̀ ni wọ́n hù. Ọlọ́run níbi tí wọ́n bò máa bí àwọn bàbá yín bo sẹ́ẹ̀rẹ̀ mọ́. Àyè kọ̀ọ̀kan tí wọ́n bo sẹ́ẹ̀rẹ̀ mọ́. Ẹ̀mí kọ̀ọ̀kan tí wọ́n nà rúkọ tó lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lẹ́mi náà ó dìde. Ọlọ́run tẹ́ bá ti dàgbà wà jáde.
ويستخرجا كنزهما رحمة من ربك.
Ọ̀tá mi Ọlọ́run ní kó lè máa jẹ́kẹ̀ fún wọn.
وما فعلته عن أمري.
Fàálìtò àlẹ́ àmì. Kèé sasán. Kọ́láwọn wọlá Sheikh Adam.
Ọlọ́run wọlé àbá sí Adam.
Kọ́lá bá wọlá bí.
Kọ́lọ́run wọlé àbá wọlé bí.
Kọ́lá sí Abdulrasaki náà.
Kọ́lá sí Abdulrasaki náà.
Bàbá Sehu.
Bàbá Sehu.
Kọ́lá Sheikh Tijani Sheikh Ibrahim.
Kọ́lá sí Tijani sí Ibrahim.
Kọ́lá àwọn ẹni Ọlọ́run.
Wọ́n láwọn ẹni Ọlọ́run.
Gbogbo yín tẹ pé tẹ lẹ́yìn bàbá wa, bàbá ń ṣe wò ní bàjẹ́, ọlọ́mọ kan má jẹ́ nǹkan tí inú bàjẹ́.
Ọlọ́run mọ́jọ nǹkan tí inú bàjẹ́.
Bàbá wa ó la bí Ọlọ́run kó kẹ́ wọn kó gẹ̀ wọ́n.
Ọlọ́run lọ́bẹ̀ Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n.
Má bà nǹkan wọn jẹ́.
Má bà nǹkan wọn jẹ́.
Bàbá wa sí Ádámù.
Bàbá sí Ádámù.
Ọlọ́run má bà nǹkan wọn jẹ́.
Ọlọ́run má bà nǹkan wọn jẹ́.
Gbogbo àwọn àgbàlagbà wa. Ọlọ́run má bà nǹkan wọn jẹ́. Kó wọn láwọn kó ṣàánú wa.
Ọlọ́run wọn láwọn ṣàánú wa.
Olúwa bá wa kẹ́ wọn.
Àmín.
Ṣèkẹ́ṣèkẹ́ fún wọn.
Àmín.
Bàbá tó bí sí Abdulwahidi náà.
Bàbá tó bí sí Abdulwahidi náà.
Ọjọ́ máa tẹnu mọ́ gbogbo bí bàbá ń ṣe wà ní hálà tó bàbá àwọn ojú òtí.
Bàbá wọn ojú òtí.
Ẹlòmíì tẹ̀lé séwẹ̀ lónìí kọ̀rọ̀ lápá.
Ẹlòmíì tẹ̀lé séwẹ̀ lónìí kọ̀rọ̀ lápá.
Kọ̀rọ̀ lẹ́sẹ̀.
Kọ̀rọ̀ lẹ́sẹ̀.
Kèé tún sálábùkù.
Kèé sálábùkù.
Síbẹ̀síbẹ̀ ó tún ti lójú láti tẹ̀lé.
Síbẹ̀síbẹ̀ ó ti lójú láti tẹ̀lé.
Báwo pé ẹni tó wà ní àlù tí bí mo bá ń tẹ̀lé báyìí. Bàbá àwọn sì dúró.
Bàbá àwọn wá dúró.
Bàbá tó bí àfa Buhari yìí dúró ti bàbá
Bàbá tó bí àfa Buhari yìí ó dúró.
Ọlọ́run ọ̀gbàgbé ní tiẹ̀ náà.
Ọlọ́run ọ̀gbàgbé ní tiẹ̀ náà.
Kò gbàgbé o.
Kò gbàgbé.
Ọlọ́run yọ létí ẹ̀ lẹ́ẹ̀náà yìí sọ fún àfa Buhari pé bàbá rẹ̀ lájọ ọ̀kan tó dá lọ́dọ̀ wa rẹ̀ kánà àbúrò sọ ní à.
كان أبوهما صالحا.
Ìyá rẹ̀ náà bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ tá a gbọ́dọ̀ kó àjọ fún.
Allah.
Wọ́n lọ ṣiṣẹ́ pọ̀ ní àfa àgbà ní ṣé òwò la bí. Ọmọ kéwú ẹ̀ ní bàbá ṣèwù ọmọ kéwú rẹ̀ nu Abdulwahidi.
كان أبوهما صالحا.
Ọlọ́run Olúwa bá wa kẹ́ wọn.
Àmín.
Ẹ̀sìn jẹ́ ẹ̀dàkọ̀ ẹ̀dùnkò tó wà.
Àmín.
Olúwa bá wa kẹ́ wọn.
Àmín.
Ẹ̀sìn jẹ́ fún wọn.
Àmín.
Olúwa yọ́nú sí wọn.
Àmín.
Àforíjì fún wọn.
Àmín.
Àwọn bàbá
tó ṣẹ̀ wá sílẹ̀ àtàwọn tó bí wọn tí wọ́n ti lọ. Olúwa bá wa kẹ́ wọn, kẹ̀kẹ́ sí kẹ́ fún wa. Olúwa yọ́nú sí wọn, kẹ̀kẹ́ sí kẹ́ fún wa. Àwọn Bàbá tó ṣẹ̀ wá sílẹ̀ àtàwọn tó bí wọn.
Olúwa yọ́nú sí wọn.
Àmín.
Àforíjì fún wọn.
Àmín Olúwa.
Olúwa bá ní kẹ́ wọn o.
Àmín.
Kẹ́sẹ̀ jẹ́ fún wọn.
Àmín.
Àwọn bàbá tó ṣẹ̀ wá sílẹ̀ àtàwọn tó bí wọn.
Àmín. Olúwa bá wa kẹ́ wọn. Sìkẹ́sìkẹ́ fún wọn. Olúwa bá wa kẹ́ wọn. Sìkẹ́sìkẹ́ fún wọn. Àmín. Àwọn bàbá tó ṣẹ̀ wá sílẹ̀ àtàwọn tó bí wọn.
Ọlọ́run kẹ́ gbogbo wọn.
Ọlọ́run mọ́tà kẹ́lẹ́ ọgbọ́ wọn.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run gbàgbọ́ wọn.
Ọlọ́run gbàgbọ́ wọn.
Ọlọ́run má bà nǹkan wọn jẹ́.
Ọlọ́run má bàtà wọn jẹ́.
Balẹ̀ wọn jẹ́.
Má balẹ̀ wọn jẹ́ Ọlọ́run.
Ọlọ́run Nábì wa Muhammad àti bàbá Shehu Miskin.
Àti bàbá jẹ́ Mùsùlùmí.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo àwọn aláwọ̀ dùn pátápátá.
Gbogbo àwọn aláwọ̀ dùn pátá.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Bàbá wa oníbàfò.
Bàbá oníbàbò.
Ọ̀fìn ìbàfò.
Ọ̀pìn bàbò.
Ọlọ́run bá yín múlu dání o.
Ọlọ́run bá yín múlu dání.
Má bàa lùjẹ́ máa yín lọ́wọ́ o.
Wọ́n bá ìlú ọmọ yín lọ́wọ́.
Fi láyà balẹ̀ ń bẹ̀.
Ilé àbálẹ̀ ń bẹ̀.
Jẹ́ ẹ ṣe tọ́pọ̀ ń bẹ̀.
Ní ẹ̀sìn pọ́pọ̀ ń bẹ̀.
Ní ìlà àfi.
Ní ìlàbí.
Bábẹ́ láti rí bàbá wa ọ̀tún.
Ọba ìlànà bàbá ọ̀tún.
Gbogbo àwọn olóyè.
Gbogbo àwọn olóyè.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Gbogbo ẹbí bàbá wa bàbá ń ṣe wò.
Gbogbo ẹbí bàbá bàbá ń sẹ́wò.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Wá bẹ́ẹ̀ látòrí ààrẹ.
Wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ààrẹ Mùsùlùmí.
Nígbà fún bí.
Nígbà tó ń bí.
Ọlọ́run mọ́sàbá dúró tì yín.
Ọlọ́run bá dúró tì í.
Fi láyà balẹ̀ o.
Ní bá balẹ̀.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Alhaji wa Balógun.
Aláàbí Abalógun.
Ọlọ́run mójútó yín o.
Ọlọ́run mójútó yín.
Kárí gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lóye lóye ẹ̀yin.
Ẹ̀ bá lọ gbọ̀n nípa tí olóyè lóyè.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Alhaji wa Jamiu Balógun.
Ẹjọ́ ọjọ́ mi.
Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Ayatul Kursi.
Ẹ̀ tọ́lùkù sí.
Gbogbo àwọn rábítà lápapọ̀.
Gbogbo àwọn rábítà. Lápapọ̀.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Alhaji wa Abdulgani Fatoki.
Ájọ Abdulgani Fátókì.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run gbàdúrà yín.
Ọlọ́run gbàdúrà yín.
Má padà lẹ́yìn.
Má padà lẹ́yìn yín.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Àwọn ògbó ńlá.
Àwọn ògbó ńlá.
Alhaji wa Abdulwahidi.
Ẹni Abdulwahidi.
Ọlọ́run bá mójútó gbogbo.
Ọlọ́run bá mójútó gbogbo yín.
Inna atainaka.
Iná àtọ̀ ìrìnàkà.
Ìmáàmù wa.
Ìmáàmù wa.
Àlífà ìmáàmù.
Àlífà ìmáàmù.
Ọlọ́run.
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 Wọ́n tàjẹ́ onílòjú ní bàbá lọ.
Ọlọ́run tó rí òjijì bàbá lọ.
Gbogbo ẹ̀mí àtàláfíà.
Pẹ̀lú gbogbo ẹ̀mí àtàláfíà ara.
Ọlọ́run ti fàá ní òkójọ.
Gbogbo ní Ọlọ́run bá àánú rẹ̀ kójọ.
Ọlọ́run má fi ìdílé tó
Ọlọ́run má fi ìdílé rẹ̀ tó ká. Ẹ̀yà tó ń kúrò sí.
Epe tó kù.
Àbálẹ̀ tó kù.
Méjì ni.
Méjì ni.
Àkọ́kọ́ ẹ dákẹ́ farabalẹ̀.
Àkọ́kọ́ wọn ní farabalẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Torí Ọlọ́run.
Àtúndínbò mi ni ẹ farabalẹ̀ fáwọ́dù o.
Ẹ fi ara balẹ̀ fún àwọ́dù.
Èyí tó sì kejì.
Èyí ó sì kejì.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ Ọlọ́run lówó ṣẹ́ ẹ ti lọ àbẹ́ tí wà ń bẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ Ọlọ́run bá lọ́wọ́ ṣẹ́ ti lọ àbẹ́ tí wà ń bẹ̀.
Tí wá sí wà ń bẹ̀.
Wọ́n lọ ń bẹ́ ń bẹ̀.
Ẹ dákun ẹ jáde.
Wọ́n lọ jáde.